Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán, àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán, ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àlewí lè ṣe aláàfin àjọbọ mímọ́ mímọ́ nínú ọlá ńlá. Ẹ̀rù rẹ̀ bà mí Ọlọ́run Mósìsì Orímọ́ládé. Ọmọ ìyá mi ò jẹ́ yá ọmọ àjẹjẹ gbọ́dọ̀ buwọ́ ẹsẹ̀. Ọmọ onígbòho mọ̀rẹ́ ẹ̀ṣẹ́dọ́wọ́ rẹ̀ Ọlọ́run Adéọlá Ìgbòho mọ̀rẹ́. Ọmọ alágbàdo òjò ọmọ àtàpẹ́tẹ́ wọnú mi ọmọ àtòrìṣó lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ fi gbogbo ara sán bá ń tẹ́ ìjà. Àṣẹdọ́wọ́ Ọlọ́run mọ́ra kìyọ̀ bàbá mi Ìjẹ̀ṣà òṣèré. Onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Kí ni wọ́n ṣe gbàgbé Ọlọ́run Akíntóbi? Àní kí ni wọ́n jẹ gbàgbé Ọlọ́run Akíntóbi? Àní kí ni wọ́n jẹ gbàgbé Ọlọ́run Akíntóbi? Ẹ̀gbá mọ̀lẹ́sà bí agbòǹgbò àkàlà. Ẹ̀gbá mọ̀lẹ́sà bí gbòǹgbò àkàlà. Mo ṣe wúrà máa tún rà máa tún mo forí balẹ̀ fájò ní lọ. Ọlọ́run alákòóso, Ọlọ́run ayọ̀ adé bàbá mi, Ọlọ́run adé àgbo. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹ orí òkè Olúwa ṣe mí lóore máa bọ̀ lọ́dọ̀ mi. Àṣẹ orí òkè Olúwa ṣe mí lóore máa bọ̀ lọ́dọ̀ mi. Àṣẹ orí òkè Olúwa ṣe mí lóore máa bọ̀ lọ́dọ̀ mi. Ọlọ́run àṣẹlìbúra máa bọ̀ látọ̀run wá. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán. Ẹ̀rí Àyìnlá àṣẹlìbúra. Àṣẹdọ̀wọ́ ẹni àfiṣẹ́ rán.
Àdáyébá Olódùmarè bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀ bàbá mi. Torí ẹni tó sún wọn ṣe bàbá mi ẹ̀ dìde lọ́rùn. Ọlọ́run múra kì í ọ bàbá mi o. Àṣẹ àṣẹlìbúra ìpẹ́ra nílẹ̀ kẹ́ dìde Ọlọ́run Olúwa ṣe mí lóore. Ọlọ́run adé bàbá mi ò bó bá gbóhùn lẹ́nu mi ò máa dìde. Ìràwọ̀ gbọ́ Jésù ló polongo. Èmi máa ń polongo orí òkè àṣẹlìbúra ẹ máa bọ̀ wá láti ilé tóko. Ẹ máa bọ̀ wá òkè wá gba àánú ńlá o, àánú ńlá látòrí ìtẹ́ bàbá mi Èdùmàrè. Ẹ̀yin èrò níbo lẹ́ lọ, lẹ́yìn tí mo pẹ́ lọ́wọ́ yìí, àwọn lọ pàdé ọba wa gẹ́gẹ́ bí lérí rẹ̀ sí wa. A lọ sáfin àfihàn ọba rere, a lọ sílẹ̀ lérí níbi tí ẹsẹ̀ kò lè dé, níbi tí sinmi wà láéláé. Ó dáná àánú ńlá kò dìde lọ́run, àánú ńlá kò dìde lọ́run, à ń retí rẹ̀ rí Àyìnlá. Àánú ńlá kò dìde lọ́run.
Àánú ńlá kò dìde lọ́run. Àánú ńlá kò dìde lọ́run. À ń retí rẹ̀ rí Àyìnlá. Àánú ńlá kò dìde lọ́run.
Àkọ́dá nínú ayé Olódùmarè ọba tó fi ṣọ́ra àwọn baba ńlá wa. Ẹ̀rù rẹ̀ bà mí Ọlọ́run Sunday ọmọ Adéwọlé.
Mọ nínú ọlá bàbá mi àbíamọ gbéra lẹ̀ kó dìde Ọlọ́run Àfọlábí bàbá mi. Àṣẹlìbúrà máa bọ̀ lọ́dọ̀ mi, mo fẹ́ rọ́wọ́ agbára.
Àṣẹlìbúra ṣe mí lálejò, ṣe bó ti pẹ́ tí mo ti ń wá. Àṣẹlìbúra ṣe mí lálejò, ohun tí mo fẹ́ kémi lè mú ròyìn rẹ̀ fáráyé.
Àṣẹlìbúra ṣe mí lálejò, ṣe bó ti pẹ́ tí mo ti wá. Àṣẹlìbúra ṣe mí lálejò, ohun tí mo fẹ́ o, kémi lè mú ròyìn ẹ̀ fáráyé.
Ìjọ kérúbù ti yè, sọ fún mi lẹ́ẹ̀kan sí i, Jésù Kristi lọ́ba ògo, olùgbàlà lọ́ba ìyè. Ìjọ kérúbù níjọ ìyè, ìjọ Séráfù ti yè.
Ìyanu,
Ìyanu, ìyanu,
ìjọ Séráfù ti yè.
Hallelujah, hallelujah, hallelujah. Ọpẹ́ ní f'Olódùmarè, ó ti dé bó ṣe ń dé. Orí òkè àṣẹlìbúrà, orí òkè Olúwa ṣe mí lóore tá a dá sílẹ̀ látọwọ́ lé Superintendent Apostle Dr. S.A. Morakiyo, asọ̀rọ̀ bí ẹni mọ̀ tẹ́lẹ̀, èyí tó wà ní ìlú Wàsímì. Àsìkò orí òkè ọ̀hún ló tún dé, èyí tá a máa gùn ní ọjọ́ 18 sí ọjọ́ 21 oṣù kọkànlá ọdún tá a wà ń bẹ̀. Àkórí tọdún yìí ni àánú ńlá, èrò ẹ̀dàgìrì wá, ẹ wá rírì gbàlà, ẹ wá gba àánú ńlá látọwọ́ Ọlọ́run Ayọ̀ Adé, Ọlọ́run Adé Àgbo, Ọlọ́run Oṣù Ọlálé, Ọlọ́run àwọn àgbààgbà pátápátá ló kí wà mímọ́ ká bàtà. Àánú ńlá máa fọhùn fún ayé ẹ bó ṣe ń wá sàmì kó gbé tó àmì mi lábẹ́ ìṣàkóso ìjọ CNS headquarter Òkè Wà Mímọ́ Agbọ́jésù branch nílùú Màyà. Ẹ̀ẹ́dàgìrì wá, orí òkè Olúwa ṣe mí lóore, ẹ wá rírì ìgbàlà, èyí tó wà nílùú Wàsímì. Bí mo ti wí fún yín tẹ́lẹ̀, Ọlọ́run àṣẹlìbúrà ń ṣe bẹ́bẹ́, Ọlọ́run Mọ́rákìyọ̀ ń bẹ síbẹ̀, Ọlọ́run àṣẹlìbúrà kò tí ì kú. Ẹ̀dàgìrì wá kẹ́ wá rírì ìgbàlà.
Ìyanu,
Ìyanu, ìyanu.